Nigeria, the land of our forefathers, biggest, most populous black nation in the world. Nigeria, the biggest economy in West Africa, the giant of Africa. Are we truly giants today? That's a question many would love to answer. With the deposits of oil, gold, and many more mineral resources, with the best brains that can be found across the world being identified as Nigerians. But with our economy in shambles and our democracy on the tetters of ruin, it's obvious we truly have a lot to work on. Through four republics, Nigeria is yet to get a feet down in the soil and establish our democracy. From 1999 till date, presidents from all over parts of the country, leaders from different parts, yet many would say, how far have we come? Truly, how far have we come? From the north to the south, Nigeria has continually produced presidents that truly to see the yearnings of the people and act on it. Unfortunately, what we cry for is not what we get. This has changed the clamor for 2023. Many think we should no longer look for a president. By the judgings of the people, we should look for a man who can do the job, who is called to do the job. We should look for a man, a detribalized Nigerian, who, irrespective of his race and ethnic association or his religious orientation, would get the job done. Such a man has been identified by many, and so the Southwest Agenda 2023, called Swagger, launched their campaign in Osun State with visits to Osun monarchs, which began on the 17th of January 2021, when they visited the former interim APC chairman, Chief Bisi Akande, at his hometown in Ila-Orangun. They have continued to say Asiwaju Bola Ahmed Tinubu is the man for the job. Chief Bisi Akande welcomed them to his home and appreciated their effort towards pushing the Tinubu Agenda 2023.
Nǹkan tẹ́ ẹ bá wá, tẹ́ ẹ bá ti gbà bẹ́ẹ̀, nǹkan pàtàkì ni, nítorí wọ́n ní àpèmọ́ra ẹni là ń pè tèmídire. Ohun tẹ́ ẹ kọ́kọ́ ń sọ ni pé Yorùbá lẹ fẹ́ kó ṣe ààrẹ ní 2023. Ohun tẹ́ ẹ dẹ̀ tún bá wá lẹ́ẹ̀kejì ni pé ká gba ọmọ wa Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn pé kó jáde pé láti ṣe ààrẹ. Gbogbo àwọn èmi á bá gbogbo àwọn àgbààgbà Yorùbá sọ̀rọ̀.
He gave them his prayers, but advised everyone must believe
that they must work very hard, they must be humble, and they must be gentle. And I pray that the swagger will not come by anyhow.
From there to the governor's office, Governor Gboyega Oyetola of Osun State, who also welcomed the Swagger team and gave a special speech.
And so if you're talking of a north-side dichotomy, if North has it, obviously it should be the turn of the South. And what is important is the fact that we started pretty early enough. We should not sit on the fence. We should be proactive. We should be able to talk with one voice and let the entire nation knows that we believe this is the time for Southwest to produce the next president by the grace of Almighty God. That's not that the fact that when it comes to issue of who has the knowledge, the exposure, the intellectual capacity to look at the problems of Nigeria today and provide solutions, I would believe by any standard, Asiwaju stand out. Some of us are lucky to have been in a school of politics. So we can boldly say that, yes, your choice is the best you can ever think of.
Having kept a wonderful relationship, a personal, professional one, with Asiwaju Bola Ahmed Tinubu for a long time. He hosted the members of SWAGA to a dinner and also gave them his blessings. On the 18th of January, Monday, 2021, the SWAGA team moved on to the Ataoja of Oshogbo Palace in Oshogbo to also seek the opinion of the great Oba of Oshogbo. Oba Jimoh Oyetunji gave his blessings and also received them with prayers, sending them forth to continue the good work.
Nǹkan gbé dání yìí, èmi ò rí ọmọ Yorùbá kan tó yẹ kọ́ mọ́ bá gbé dání. Èèyàn kò sún àláyè lọ́ta bá kú ládìrí. Bàbá Awólọ́wọ̀ wọ́n ṣe dààmú tó lórí wa, n ta san lẹ́sàn ni the present we never had. Ìyẹ́ ló kù tá a máa wò lẹ́yìn ẹyẹ o, àlè rẹ̀ yẹ mọ́. Ohun tí àwa Yorùbá ló kù tá a mú ní ọ̀kọ́kọ́ dán ní ẹsẹ̀ òun ní sùúrù. Sùúrù tí mo sì láàmú náà ni wípé ká máa àgbàlagbà, ọmọdé ọmọ àgbàlagbà, ká mọ́ kánjú jọ Ọlọ́run ọba lọ, ká tọ̀pọ̀ ló lè jẹ́ kọ́wọ́ ọwọ́ tẹ̀ntà ń wá o, ká tọ̀ sójú kan náà. Àwọn Yorùbá mi náà tún wà tí ó ní àyè ọmọ wò gbẹ̀yìn ọ̀rọ̀ wọn kí wọ́n jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Jagaban Tinubu. Irú àwọn èèyàn bíi Tinubu tí wọ́n ní inú téèyàn rò bọ́rọ̀ bá fẹ́ yípo tán téèyàn fi ṣe ọ̀rọ̀ kọ́rọ̀ lè da, irú wọn la fẹ́ níjọba.
And so Kabiyesi was overwhelmed to host them, helped to do more, and counseled the team to have a focus and seek that same kind of support so that their ranks is not infiltrated by bad eggs.
Ẹ dọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, ẹlẹ́ẹ̀gbóṣèlú lọ́wọ́ ẹni Yorùbá lẹ gbé lọ láti ṣe olùdarí wa ní Nàìjíríà ní 2023. Ọlọ́wà dẹ̀ fún yín ṣe.
Àbí òpè òwe. Tó bá wà lórí. Àwa máa yí wọn mọ́lẹ̀. Pé tábà tún lórí. Àtúbà yí wọn mọ́lẹ̀ o. Kélégbé. Kélégbé.
They moved on to the palace of Ojaja II, Onirisha of Yoruba land, the Oni of Ife, Ọba Adeyeye Enitan Ogunwusi, Ojaja II. Being a traditional man, he welcomed them traditionally.
Owó Elédùmarè ló fi ọ́ so lórí gbogbo ọba. Ìwọ ni o, àrólé Oòduà náà ni. Ẹni bá fojú dán àwòrán.
Homage to him. The SWAGA team explained their priority, which is to push the Bola Ahmed Tinubu 2023 agenda.
Àwọn ìgbìmọ̀ tó wá láti gbogbo state ẹ̀ márùn tó kù, àwọn representatives wọn, àwọn aṣojú wọn, àwọn ló wá tẹ̀lé wa wá, torí àti abáníkákó gbogbo Wa wá ní àsìkò tí a wà yìí kò ní bójú mu. Òun la ṣe yan àwọn aṣojú kí wọ́n tẹ̀lé wa wá, kí àwa náà tí a dẹ̀ ń ṣe àkóso ti SWAGA ti Ọ̀ṣun, kí a wá fi ara hàn kábíyèsí ní èyí. Ìdí tẹ́ ṣe rí wa nìyẹn, kábíyèsí.
Ọdún 8 tí President Buhari á pé ní May 28, 2023, a tún wá padà wá sí ìsàlẹ̀ bí pé kí àwa tá a wà ní South ká tún fi ààrẹ sílẹ̀. Ṣé wàá ní àwa tá a wà ní South yẹn, a tún wá pín sí mẹ́ta: South West, South South, South East. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn la lẹ́tọ̀ọ́ sí láti du ipò yẹn o. Àwa wò pé àwa Yorùbá aláti tètè sọ́jú kòtò wa kíákíá ká lè kó lè jẹ́ pọ́wọ́ ló máa já sí. Ìdí ẹ̀ nìyẹn tí a fi kóra wa jọ ká tètè bẹ̀rẹ̀ kíákíá. Àwa wò pé téèyàn bá fẹ́ díje bẹ́ẹ̀ yẹn, èèyàn gbọ́dọ̀ gbé ẹni tí ó kájú tó lè bá ja ìjà yẹn síwájú, ẹni tó jẹ́ pé táwọn yòókù náà bá gbé tiwọn sílẹ̀, ẹni yẹn á tayọ wọn. Àwa wo gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tá a lè gbé síwájú, tó jẹ́ pé tí àwọn yòókù, àwọn mìíràn náà tó lè bá wa díje, tó bá rí ẹni yẹn, tó bá tiẹ̀ gbórúkọ ẹ̀ lásán, àyà wa máa já kìkì, ẹ̀rù á máa bà wọ́n. Wọ́n á ní pé wọ́n lè fẹ́ ní gbagagbága o, pé wọ́n lè fojú ẹ̀. Ìyẹn la fi wá ronú. Àwa wo gbogbo Yorùbá land, àwa rí pé lọ́jọ́ èní o, ẹni tó wà ní ipò yẹn tí a lè gbé síwájú yẹn, tá lè jagun àjàyè fún wa, òní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Oba Ogunwusi gave them his blessings and sent them on their way.
Bí alága ṣe sọ, èmi àti wọn náà ti sọ wípé tá a bá tọ̀ sójú kan, ó máa ń ro, nítorí pé ọmọ káàárọ̀ òjíire, ó ṣe pàtàkì kí ẹnu wa kò ní gbogbo nǹkan tá a máa ń ṣe. Ọlọ́run Olódùmarè kó máa dúró tì wá. Kò yẹ ká máa ṣe bí ọmọ àwùsá. Ọlọ́run ló máa ń gbé èèyàn ga láyé. Kò sí ẹ̀dá tó mọ ilẹ̀ tó máa mọ́la, ṣùgbọ́n kí ni ìgbìyànjú wa, òun ló ṣe kókó. Àní la máa jókòó wípé a máa máa gbé South West agenda lọ́wọ́ tí ẹnu wa ò ní kò, tí a máa máa yà sọ́tún yà sósì. Ọlọ́run Olódùmarè á jẹ́ kí àwa ọmọ káàárọ̀ òjìrè kẹnu wa máa kò. Kì í ṣe nípa òṣèlú nìkan, ní gbogbo ọ̀nà, nítorí pé gbogbo wa náà láti lọ́mọ. Ṣé a tún fẹ́ dayé ọmọ wa máyé ni? Ó ṣe pàtàkì ká mọ̀ pé tí ẹnu wa bá ń kò ní ìdàgbàsókè máa bá wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Tí ẹnu wa bá ń kò ní gbogbo nǹkan ló máa máa jùbà, ló máa máa túṣe fún wa. Ẹ kò sí ní láyé yìí tí àgbájọwọ́ bá wà, òun la máa fi ń sọ àyà. Àgbájọwọ́ la fi ń sọ àyà láyé, nítorí pé ọwọ́ kan lásán kò gbẹ́rù dórí. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì í o. Gbogbo àdáwọ́lé á máa yọrí sí rere. Ẹ ní ṣubú, ẹ ní dànù ọ. Ẹ gbogbo ibi tẹ́ fojú sí láyé, ọ̀nà àgbàbẹ̀ fún yín o. Ẹ mo wá ń rọ gbogbo yín, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin náà ní awíbi ìkílẹ̀ ọ̀la tó mọ́. Ẹ̀yin lẹ máa sọ lẹ́yìn, ẹ̀yin lẹ tún máa sọ lọ́la. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ jẹ́ pé swaga láàrin yín, kẹ́nu yín kò, torí kì í ṣe gbogbo yín náà lẹ́jọ́ wà lójú kan o. Ẹ̀kọ́ tó lóṣèlú máa ń pè, wọ́n máa ń pè common interest. Ẹ rántí interest àwa ọmọ káàárọ̀ òjìrì, ẹ jẹ́ kó máa jẹ́ n tó máa jẹ́ kókó fún gbogbo yín. Kì í ṣe kí gbogbo yín wá parapọ̀ pé à nǹkan báyìí la gbé lọ́wọ́, kẹ má rántí bí ọjọ́ iwájú gbogbo wa ṣe máa dáa. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀yin náà ni ẹ máa tó ẹgbẹ́, ẹ̀yin náà lẹ máa tú ẹgbẹ́, ẹ̀yin náà lẹ máa fọ́. Torí de ìmú wa rọ gbogbo yín tí ẹ jọ panu pọ̀, ibẹ̀ fẹ́ jọ ṣe pọ̀, lágbára Ọlọ́run, ẹgbẹ́ ò ní tú lórí yín o.
Onílé orí òkè, Babátúndé kọ́lé tán, ó yọ fàdákà sí onílé orí òkè. Máa ṣe bí bàbá rẹ, èmi ṣe bí bàbá mi, Babátúndé, ó pẹ́ títí títí títí. Ìwọ ló ṣe bí bàbá ló làgbà bí. Ìwọ ni bàbá wọn ní Sókótó ni nílẹ̀ Tí kò ti jù akẹ́róró. Ọmọ mi ràjò tí kò ti jù akẹ́ o.
Ẹ ti mú àròkò wá fún mi nípa tẹ̀ pé lọ́wọ́ àdúrà náà máa fi ṣe fún yín. Ẹ mú obì wá, nínú obì ipá òun ni ìfín ti jáde, nínú obì ìfín òun náà ni ipá ti jáde. Ní agbára Ọlọ́run Olódùmarè, kọfí kọfí òun ni eku máa ń wí, kọfí kọfí òun náà ni ẹja máa ń wí. Gbogbo àdáwọ́lé yín a máa fi fún yín o.
The choice of Asiwaju is there. Experience, track record, age-wise, but the most important thing is the track record. We have seen what he has done in Lagos State over years, how he transformed Lagos, what he has done democratically in this country during the days of the military junta and the rest. So the track record of Asiwaju clearly shows, and that's why we are moving around as a SWAGAM. He has not commissioned us. That's one thing we keep saying to everybody. He never commissioned us. We deem it fit that at this junction in this country, this is the man, this is the father that can take this country to the next level.
We know that only one man has the wherewithal to take Nigeria out of the woods, to move Nigeria forward. So we know that we cannot remain in Lagos, in our various states, and expect that every Yoruba man out there on the street, we think the way we think. So that's why we decided to move from palace to palace, from state to state, telling our Obas what we want and asking them to, apart from talking to our people and sensitizing them, but to also let Asiwaju know that we have visited them to request that they tell the national leader of APC, His Excellency Asiwaju Bola Ahmed Tinubu, that our people want him.
We in the Southwest, which is the agenda, believe the man has performed excellently well. He's a man with an organizational competence. He's a man who has capacity for work. He's a man who is not a tribalist. And he's a man whose ideology and business acumen cannot overemphasize. We see him that he has kinetic energy for work. He's not going to be a president or a monarch president or a president that will pick all his officers from Yoruba. He's a man who has a broad-based relationship between the Hausas, the Igbos. When he was the governor, he demonstrated that he has a commissioner in his cabinet who is Igbo. He has people as chairman of local government who are Hausas. So this is the kind of leader we are looking for, and that's why he didn't send us, but we have to start blowing his trumpet for him.
Well, this agenda is to sell our own son, mean the royal fathers, to tell them why we should support Asiwaju Bola Ahmed Tinubu for the president of Nigeria come 2023. That's just the agenda. So we need to tell our royal fathers to give us blessing.